Ẹ̀sìn ọ̀rọ̀ mi fún tàárọ̀ yìí ni mo pè ní.
Fún gbogbo wa o. Ṣẹlẹ̀ kẹjọ. Kọ́láwọlé ọmọ olóòtú dé o. Ṣẹlẹ̀ kẹjọ.
Lórí ọ̀rọ̀ àgbà fún tàárọ̀ yìí, mo pè ní Ọlọ́run lọ́mọ bí ẹ̀mí gbélé pin, èèyàn ọmọ bí ẹ̀mí gbélé pin. 3 years o, yọ wọn á fún lówó, àwọn insurance á fún lówó. Ó lè rò pé òun fẹ́ mọ Uganda, òun fẹ́ mọ Cuba, yọ máa tọ̀ káàkiri, yọ máa travel káàkiri, wọn ó kó oògùn ẹ̀fún tí ó mọ̀ nù. Ìdí ọ̀bá sì já tí òró tí òfòlòlò fọ̀hún, ọdún 2 yẹn ó lè má kọjá tí è pé ó sì lè mọ̀ pé ọdún.
Pè ní ẹ̀yìn ẹ Aláàjì ọmọ èké, ẹ dìde, ẹ farahàn lé. Ọ̀gá ẹ̀ wá ní point of correction, ẹ mọ̀ pé lọ́mọ èké mọ́ o, kí làgbàlagbà ń ṣe tóun ò tí ì ṣe nígbà tí ń kọ́ṣẹ́ la pè lọ́mọ èké. Ọlọ́run ti sọ́dàgbàlagbà báyìí, ẹ mọ̀ pé lálàájì àgbà. Níwò ló ti ṣẹlẹ̀, kì í ṣe bòmíì. Kábíyèsí Olódùmarè, Ọlọ́run ní gbéni ga, ẹ̀dá kan ò lè ṣe é. Bẹ́ẹ̀ nìkan lòun ọ̀dàn wò, apá rẹ̀ ò ní ká. Ẹ rí wọ́n bá bí Aláìwọlá Adéyẹmí, wọ́n bí wẹ́ẹ̀ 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 a àṣẹ ọba ló dé lọ́jọ́ bàbá rẹ̀ bí mu. Ẹ wá wo iye ọmọ tí Aláàfin Ọ̀yọ́ ti bí láyé, kọ́ wá jẹ́ pé ọmọ tí ìyá rẹ̀ rọbí fún wákàtí 21 òun ló padà di ọba, ńlọ padà di ọba lọ́yọ̀ọ́. Ó sì gbó ọtọ́, àbí èèyàn bá kú at the age of 80 something, ṣé àjẹ́ lọ pàǹtọ̀? Bó sọ́ọ̀bà tún pààyàn ńkọ́? Ẹ wá wo, wọ́n fọ̀rọ̀ olóyè ẹ̀, wọ́n fọ̀rọ̀ jagunjagun Díyà, wọ́n fi ṣàkàwé. Ọládàpọ̀ Díyà ọmọ Yorùbá ni, Ládìpọ̀ Díyà ọmọ Ìjẹ̀bú ni.
Ẹni ṣèkà tó múra síta, àtọ̀rẹ́ àti ìka.
Ọ wà nù sọ́jà, Kìrìsìtẹ́nì ni.
Ènìyàn fẹ́.
Nígbà wọ́n jọ gbàjọba tán, tí wọ́n sùn lóòkè, tí wọ́n sùn lódò, wípé káwúsá ọmọ jẹ́ igbá kìíní, káwúsá tún jẹ́ igbákejì, wọ́n bá mú òun, wọ́n fi ṣe igbákejì Àbáṣà. Igbákejì Àbáṣà ní í ṣe lọ́wọ́. Ìkórìíra yẹn pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ pé
Ọmọlàkejì. Ó pẹ́ títí ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀.
Bí wọ́n bá ń sọ̀rọ̀ ńgbà míì, Haúsá wọn dà balẹ̀ tí wọ́n fi máa sọ, wọ́n mọ̀ wojú ara wọn, wọ́n nà Kírísítẹ́nì ní wọ́n dọ̀gbọ́n yọ ń sẹ́ẹ̀tì ẹ máa sọ̀rọ̀ yín ní, ẹ máa sọ̀rọ̀ yín lédè ìbílẹ̀ kí wọ́n nà Kírísítẹ́nì tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ọmọ gbọ́. Kábíyèsí Ọlọ́run. Wọ́n intimidate ẹ̀, wọ́n bí ìgbà téèyàn kórìíra èèyàn, wọ́n dá láàmú títí, síbẹ̀síbẹ̀ yìí sì ń forí rọ, kò lẹ́nu láti kọ̀yà fún Yorùbá. Àwa Yorùbá tún rí bí ọ̀tá wa èsì báwọn ti ń tà wá fáwúsá náà nù. Ìyá di méjì pọ̀nmọ́ fún un, níṣẹ́ ń jẹ́ lọ́dọ̀ Yorùbá ní ń jẹ́ lọ́dọ̀ Haúsá. Kò pẹ́ kò jìnnà, ẹni a bá ní kú kan ṣẹlẹ̀, kú àdọ́gbọ́n sí náà ní o ká ronú pé kinní kan wọ́n sẹ́ẹ̀tì àwọn èèyàn pé bàbá ṣà ti ń ṣeun, ààyò ń jọba ni. Ẹ mọ̀ kí wọ́n sọ̀rọ̀ létí èèyàn náà pé àkúkú lè sọ̀rọ̀, àkúkú ẹni tẹ́ wọ́n bá máa gba advice lèèyàn máa bá sọ̀rọ̀. Almustapha ní igbákejì rẹ̀, ẹ kàn rí mi bí igbákejì báyìí ni wọ́n fi mí dí gẹrẹwu ni. Ẹ sádàpọ̀, ẹ mọ́ pa èmi ò, bí ẹ bá fẹ́ ṣe èmi ò mọ ọwọ́ yìí mẹ́sẹ̀ o.
Lélẹ́lẹ́ wọn bá.
Ó náà lọ sẹ́ẹ̀tì àwọn èèyàn pé ẹ lọ sọ̀rọ̀ létí ẹ̀gbọ́n tí ó wì, wọ́n bá rìkọ́ọ̀dù ẹnu téèpù.
Lélẹ́ wọn bá. Wọ́n wá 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 wá.
Níjọ́ náà lọ́hùn-ún, wọ́n fi kẹ́lẹ́ òfin, wọ́n fi gbé Díyà, wọ́n fi kẹ́lẹ́ òfin, wọ́n fi gbé Abdul ẹ̀yìn ọmọ Ìlọrin yìí ṣe é jẹ́. Ọmọ Ìlọrin, sọ́jà ọmọ Ìlọrin, òun náà wà lára rẹ̀, Àdìsá Abdulkareem Àdìsá tó ṣe gómìnà ní ìrí. Wọ́n fi kẹ́lẹ́ òfin gbé wọn, wọ́n kó wọn jọ. Yorùbá lọ́pọ̀ ńbẹ̀ àti Ìgbò, gbogbo wọn tí wọn ò jẹ́ agbádùn ìjọba wa ní ẹ̀sà àwọn ẹja lọ lè pa wọ́n dànù kí wọ́n jẹ́ àmọ́ rójú ṣe tiwa. Wọ́n bá mú Díyà, wọ́n bá mú níjọ́ náà lọ́hùn. Wọ́n mú Díyà, wọ́n ní wọ́n kọ́ wá gbọ́rọ̀ ní wọ́n bá ń tẹ ọ̀rọ̀ sí létí, ntòwí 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 nì. Nígbà wọ́n wá kọ́rọ̀ kú bá ọ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, Jagunlabi gbọ́rọ̀ ara rẹ̀ tó sì mọ̀ pé béèyàn bá sì ṣẹ̀ sófin tó jẹ mọ́rọ̀ ọ̀sẹ̀ wa, kí ni ìgbẹ̀yìn ẹ̀, kí ni ó ṣẹlẹ̀ sí? Ó ní ikú ni. Ta ni ọ̀gbọ́jọ́ kú rẹ̀ tẹ́rù ò ní bà? Kò sónítọ̀hún. Ẹ̀rù bà á, Ọwárìrì òun àtàbáṣà nìkan ló wà ńbẹ̀.
Múra sílẹ̀.
Fídíò bí wọ́n ti ń bá a sọ̀rọ̀ àṣé wọ́n ti capture ẹ̀. Máa ṣọ́ra lẹ́nìí, ìwọ tó o máa sọ gbogbo ọ̀rọ̀ pàápàá, máa ṣọ́ra o. Wọ́n ń pe kinní kan ní surveillance camera tó ò lè rí bí ọ wà láéláé. Ẹ̀yin òtẹ́ẹ̀lì lọ́lọ́ ní igbá lọ lọ àwo lọ́lọ́. Kámẹ́rà míì wà tó jẹ́ pé kinní tí wọ́n fi ń taná lára ògiri nìwọ́ ó pè tó ṣe pé ó sì ti record gbogbo inú ilé. Bábẹ́rẹ́ bá bọ́ọ̀lẹ̀ yóò record ẹ̀. Ẹlòmíà máa fi sínú mọ́tò rẹ̀, yáa fi mọ́tò ránṣẹ́. Àní ogbóǹgbéyàwó òun lọ́jà. Alájà bó lẹ ṣe ń bá làájì gbé ná, ìwà wọn lé o. Ẹ Ọlọ́run lọ́rọ̀ fún mi, ẹ̀yin náà mọ̀ dúró lásán ẹ níbẹ̀ lọ́run lórí wọn o. Ìyáálé wọn tì í táwọn èèyàn ń sọ pé kinní kan à ń níbẹ̀ lọ́ọ̀ni. Mo sì mọ bàbá kan, bàbá ń lọ ní ẹyẹ ń kọrin, bàbá tá a wí gbóná ẹ̀ẹ́ gbogbo ẹ̀sìn ní Jagunlabi Aláàjì ń gbọ́nù lẹ́ngò sí fóònù ẹ̀. Wọ́n mú yín lọ níjọ́ tẹ́ ẹ bá ní àlọ́ àlọ́ níjọ́ lẹ́yìn lè ráàyè. Ẹ̀yin lẹ́ sọ fàlàjì ìjọ tẹ́ ẹ bá mọ̀ pé ẹ bá ráàyè, tẹ́ ẹ bá ti gbààyè lọ́dọ̀ Aláàjì, ẹ̀yin ẹ sọ fẹ́mi, mi ò mọ̀gbọ́n tí ń dà ọjọ́ pé Aláàjì wọ́n fẹ́ lọ káwọn èèyàn mi níjọ́ Thursday tí ń bọ̀. Olórí burúkú tó fẹ́ gbé lọ bìkan Thursday tí ń bọ̀ náà wá àárẹ̀ sí níjọ́ Wednesday. Níjọ́ Wednesday ní ṣubú lulẹ̀, Aláàjì ò nílé wá lọ́la, mo fẹ́ tọ́jú ara mi. Ó wá papọ̀, ó ti dá a báwọn. Wọn tí wọ́n sì mọ̀ wípé ọ̀nà kan náà wọ́n jọ ń lọ, jáwọn ó gbé ọ lọ lé àwọn èèyàn rẹ tó wíhun. Gbádùn ìjọba wa, àwọn mìíní, àwọn bẹ́ríbè wọn, àwọn ẹyẹ, àwọn ń sọnù. Ó kó wọn pamọ́ bẹ́ẹ̀, kíkó wọn pamọ́ tí wàá ń kó wọn pamọ́ òun. Láàrin àsìkò yìí lọ lọ́jọ́ dé bá Abacha, kò tí ì fún wọn go ahead pé ẹ lọ́ọ́ pa wọ́n lọ́la àbí ẹ pa wọ́n lọ́túnla. Ẹ ló lóun ọ́ pààyàn, ọlọ́jọ́ dé bóun náà.
Ọlọ́run ló mọ bí ẹ̀mí gbélé pin, èèyàn mọ bí ẹ̀mí gbélé pin. Ẹ wá wo díyà tí ń dọ̀bálẹ̀ tí ń bẹ̀bẹ̀ ń jọ́ náà pé, "Ah, dákun mọ́ pa mí ọ̀gá mi, ń ọmọwọ́ mẹsẹ̀ ń ò ṣe." After 35 years, ikú ọ̀hún á kẹlẹ̀ kù, ọwọ́ á kù dọ̀bálẹ̀ tí ó dọ̀ fún kú. Ẹ ní mo fi jí sọ̀rọ̀ àwọn bàbá wa, àwọn ológun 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 tí wọ́n ti lọ nílẹ̀ Ìbàdàn. Wọn awojú ọ̀run fìrí wa lọ yálé ní náà ni àwọn lọ. Wọ́n ń pológun kan ní Lákanlẹ̀ ńbàdàn nígbà tí òun àti Ibà Olúyọ̀lé jọ ń fa wàhálà. Lákanlẹ̀ sì mú fún rẹ̀ báyìí, ó sì rẹ, ó sì gorí ẹṣin, ó fi ìfun rẹ̀ wé láwàní, ó wá gẹṣin lọ bá Ibà Olúyọ̀lé, ó wá sọ gbogbo ohun tí ó sọ sí. Ìwárìrì mú gbogbo èèyàn. Àwọn ọmọ ogun tí wọ́n pé wọ́n fẹ́ lọ rèé rà mú lórí ẹṣin, ah, kábíyèsí, ọmọ tí gé fún ara rẹ̀. Ó wá gbé kòkò kan òrù sórí ẹṣin, ó wá ń gé ìfun ara rẹ̀, ó wá ń gé pieces, ó wá ń sọ sínú kòkò òrù. Ẹ́n, ó darí ẹṣin dídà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 , ó délé ariwo sọ. Àwọn akọni nínú akọni nù, ó kọ́ Lákanlẹ̀ ò ní parẹ́ láyé. Díyà tó ṣe bí òjò ńjọ́ náà ti ń di àbáṣà lẹ́sẹ̀ mú káàkiri kan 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 dákúnjọ́, ikú ọ̀pá ńjọ́ náà, ikú náà ń re kése. After 35 years, ó padà kú náà ní táwọn hero, àwọn akọni máa ń ronú pé ṣé tí ọba tó dọgọ́rùn-ún ọdún lónìí sóhun ó kú àbóhun ò ní kú? Ó kú náà ni. Ànábì Muhammad ń jọ kú kànlẹ̀kùn ẹ̀. Àwọn polówó ọjà fẹ́ wọ́n fẹ́ polówó mọ̀ ń bọ̀ níjọ́ kú kànlẹ̀kùn ànábì, kí ló ṣẹlẹ̀?
Ha! Ìwọ Ọlọ́run, bẹ́ẹ̀yàn bá tiẹ̀ wá sọ pé àìsàn kan ṣe òun, àwọn èèyàn ó sì máa wò yàn bí ẹni pé èèyàn gbọ́jọ́ kú. Ṣé gbogbo àìsàn náà ni ò tiẹ̀ wá gbọ́ wíwò ni? Kìí ṣe gbogbo àìsàn táwọn èèyàn ń kálárìrì náà ní ọ̀gbọ́n wíwò. Ìgbà tí mo dé Afric Institute of Natural Medicine ní ìrònú mi yí padà. Ìbá àṣàìsàn tó ní í ṣe pẹ̀lú ìtọ̀ ṣúgà, oúnjẹ ọmọ àyà obìnrin, infection nípa etí, imú tàbọ́nà fún ló ti dàfẹ́ yìí tẹ́gùn fi sọ, tó fi dórí àwọn àìsàn kọ́ngbẹ́kọ́ngbẹ́ míì tá a gbọ́dọ̀ máa fi gbogbo ẹnu pè. Mọ́jà wọn tí ọ̀fẹ́ràn rẹ sọ pé àìsàn tí ń ṣe ọ́ ní ọ̀pá ọ́. Ọ̀dọ̀ bàbá Afric Limited ní ọkọrí sí number 1 Babalọlá Akínọlá Street, Ọlọ́gẹ̀dẹ̀ Estate, Zone 1, Taba kọjá New Garage, Old Lagos Road, Nìbàdàn. 08183867757, 08183867757. Bákan náà lẹ́tún lè rí wọn fámọ̀ràn tẹ́ ẹ bá ń fẹ́ lera pípé lórí bí gbogbo oríkèéríkèé ara ó ṣe dúró déédéé, tí gbogbo iṣan ara ó ṣiṣẹ́ bó ti tọ́, tọkàn náà ó ṣiṣẹ́ bó ti yẹ, tí gbogbo egun ara ó dúró kórì. Àgọ́ ara nílò servicing bí ẹ́ńjìnì ọkọ̀, mọ̀jẹ̀ ó dẹnu kọlẹ̀.
Ìdẹ̀ra ohun ìgbádùn tó bù àyà ló ṣe kókó fáwọn tó já sí tó wà ń bẹ̀ tó mọ bó ṣe ń lọ. Ká ṣiṣẹ́ déédéé, ká sinmi lásìkò ládùúgbò tó jọjú tó wuyì ló yọgbọ́n lóàbí. Wá ní ìrírí fàájì tí ò lẹ́lẹ́gbẹ́ nílé ìgbafẹ́ àti yàrá ayẹyẹ tó jojú ń gbèsè. Dominance Events and Suites káàsà, ilé ìgbafẹ́ tó morúkọ tí fàájì ń jẹ́. Má fi para, wá darapọ̀ máwọn tó mọrú ẹ̀ níbi tí gbádùn ti débẹ̀ dé ìbẹ̀. Ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ní Nàìjíríà la fi kalẹ̀ sí. Grand opening Dominance Event and Suites, ọjọ́ 1 oṣù kẹrin ọdún yìí ní Dominance Close, Ọlọ́ṣẹ́, off Kọ́lá Akala Express, Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Aago 3 ọ̀sán lè tó máa gbéra sọ. Fún ẹ̀yin tẹ́ fẹ́ gba yàrá tàbí ẹ fẹ́ lo gbọ̀ngàn ayẹyẹ wa, ẹ pè sí 08119841313 tàbí 09114638956.
Ìlú Ìbàdàn tó máa ń mì tìtì lọ́jọ́ Sunday, ọjọ́ 4 oṣù kẹrin 2021 Easter musical concert. Concert tí ò lẹ́lẹ́gbẹ́ àwòkọ́ṣe ni o. Pẹ̀lú Rẹ̀mí Adésínà yìí ni big man presenter. Celebration of his resurrection. Aago 8 àṣálẹ́ ni gbogbo ètò ti máa bẹ̀rẹ̀. Lọ́jọ́ 4 oṣù kẹrin ní gbogbo wa yóò máa fìyìn fún Ọlọ́run pẹ̀lú àwọn olórin ẹ̀mí bíi Yinka James, Prince Gòkè Bájọwà, Zion Yètòdì Ààrẹ, Kẹ́mi Ríobo, Boys Ọlọ́run, Bọ́sì Adéìwà, Kàkàdí ẹ̀ka dákẹ́ àwọn olórin ẹ̀mí máa pọ̀ yápa. Ó yẹ ká túyàyà túyàyà pẹ̀lú big man presenter Rẹ̀mí Adésínà láti rúbọ pẹ́sọ́lọ́run. Gbogbo April celebrants. Ẹ wá lọ́jọ́ yẹn la máa kékeré ọjọ́ bí wa. Fẹ́ràn mi Babalọ́lá lolùgbàlejò àgbà. Special appearance, Orí Ọ̀fẹ́ Williams, Awo Jésù. EOB ló máa darí ètò pẹ̀lú ọ̀pọ̀ àwọn akẹ́rìn pòṣónú. White pẹ̀lú touch of red ní dress code wa. Face mask tá a bá lò ní visa láti wọlé o. Ní RCCG Trinity Assembly, Ọ̀yọ́ Prophet 13 headquarter, New Adé Ọ̀yọ́ Ring Road, Ìbàdàn. Big man presenter pé gbogbo wa. Ẹ jẹ́ àjọ fìyìn fọlùgbà lára yé o.
Ramadan, oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù àánú tí gbogbo mùsùlùmí àti mùsùlùmá lọ́kùnrin àti lóbìnrin máa ń fi agbọ̀n kóre lọ́wọ́ Ọlọ́run Ọba láà. Lórí ìkànnì Splash FM 105.5 àti Lágẹ̀lú FM 96.7. Àyè tún ti wá sílẹ̀ báyìí fún ẹ̀yin onínúure ọlọ́rẹ̀ tẹ́ fẹ́ ṣonígbọ̀wọ́ wáàsí lórí rédíò oníṣẹ́jú 5, ìṣẹ́jú 10 tó fi dórí ìṣẹ́jú 15 pẹ̀lú owó tí ò gani lára. Bẹ́ẹ̀ ni àyè tún wá sílẹ̀ fún ẹ̀yin tẹ́ fẹ́ ṣe onígbọ̀wọ́ ọ̀run pípé, yálà lóru tàbí lọ́sàn-án àwẹ̀. Ẹ tètè máa bọ̀ wá. Àyè péréte ló ṣẹ́kù lórí ìkànnì Ọmọlúwàbí àti Lágẹ̀lú FM. Bẹ́ẹ̀ ni ẹ má gbàgbé o, ìdíje Alukurani kíké tí ìkànnì Lágẹ̀lú FM àti Splash FM máa ń ṣàgbékalẹ̀ rẹ̀ lọ́dọọdún nú àwẹ̀. Tọdún yìí ò tún ní tẹ̀tì. 5,000 péré òun náà ní owó fọ́ọ̀mù wìtìwìtì ní kẹ́ ẹ máa bọ̀ wá síkànnì Splash FM nífẹ̀lẹ́lẹ̀ ń bàdàn láti gba fọ́ọ̀mù yín. Àwọn ọmọ tí ọjọ́ orí wọn bẹ láàrin ọdún 10 sí ọdún 15 ni wọ́n láǹfààní láti kópa o nínú ìdíje Alukurani kíké eléyìí tí ó tún wáyé nínú àwẹ̀ ọdún tá a wà yìí gangan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yálà lórí wáàsí nínú àwẹ̀ tàbí ìdíje Alukurani, ẹ pè Amir Lukman Tijani sórí nọ́mbà yìí: 08027952348, 08027952348. Ẹ máa bọ̀ wá wìtìwìtì láti fagbọ̀n kóre lọ́dọ̀ Ọlọ́run Ọba láà nínú àwẹ̀ yìí.
My name na Segun. I be trader wey dey sell drinks for market. I just buy brand new freezer from Altara here for Ibadan wey I go use grow my business. I no even pay everything once. Na small down payment I drop and na two repayment I go dey make every month. So I go buy now and pay small small. As I dey their showroom, na trader, mechanic, tailor, gate man and even office worker I see for there. Altara dey here for us. Dem get smartphones, generator, TV, all types of gadgets, even mattress sef. Even now, dem dey do super discount promo. Dem dey everywhere here for Ibadan, for Challenge, Apata, Dugbe, Bodija, Gate, Iwo Road and Iyana Church, Oyo Town, Ogbomoso, for Ogun State nko, Abeokuta, Shagamu, Ijebu Ode, dem dey. You dey hear me so? Super discount on phone, freezer, generator, flat screen TV, mattress, blenders, sofas and plenty plenty things. Me sef go go collect even more discount when I buy again. Go visit them or call 0915 069 1599, 0915 069 1599. Altara, buy now, pay small small.
Ibadan, get ready for a heavenly visitation. This Good Friday, the wind of healing, miracles, and breakthroughs will sweep you into your next level. Come join the Next Level Prayer Conference with Pastor Bolaji Idowu, happening live this Good Friday, the 7th of April, 2023, at the Liberty Stadium by 5:30 p.m. Ministering Adeyinka Alaseyori, Joshua Israel, and Difumi Eyindero. Family curses will be broken. Years of shame will be ended. Sicknesses will be terminated. And your secret prayers will receive public answers. It is time.
It is time to exchange your troubles for a breakthrough. So come with friends and loved ones because there is a testimony for everyone.
The Next Level Prayer Conference 2023 on the 7th of April. Save the date and see you there.
For dis Naija wey we dey so, say you no hold cash no mean say wahala dey o. You wan send money to Male for Villa, just use MoMo. You wan buy recharge card or data, just use MoMo. You wan pay for market wey you buy, just use MoMo. You fit use MoMo run plenty things without cash, as long as you get MoMo account. No cash, no wahala. And e dey easy to open o. Just dial *671# to open MoMo account. Set your PIN, transfer money from your bank account inside your MoMo account. Make you fit dey pay for anything, send and receive money sharp sharp, because life dey simple with MoMo.
Àǹfààní láre fún gbogbo ọmọ Ọlọ́run tó fẹ́ rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ láti ní ìrírí ibi tí ìrìn àjò Àpòsù Paul dé nínú Bíbélì, bẹ̀ láti orílẹ̀-èdè Kọ́rìntì, Éfésù àtàwọn ìlú míì tó ti fẹsẹ̀ tẹ̀ láti jèrè ọkàn fún Kristi ní gbogbo Europe. Àkókò tí wàá tó báyìí láti bá wa rìnrìn àjò lọ sí Greece, Rome, Turkey and island of Patmos lọ́dún yìí. Iléeṣẹ́ Johnny Craft Travels and Tours Limited ti pèsè gbogbo ẹ̀ sílẹ̀, visa tí ò ní yẹ̀, ilégbè yín láwọn ìlú wọ̀nyí, ìgbòkègbodò yín káàkiri. Bàbá wa Prophet and Evangelist Samson Olúmọdẹ̀dẹ́ ti ìjọ Prayer Center Church of God.
Ni wọ́n léwájú ìrìn àjò sílẹ̀ mímọ́ yìí tí Evangelist Kenny Ológun Àrà Màmá Sàsó síwájú wa nínú orin ẹ̀mí. Ọjọ́ 19 oṣù karùn-ún ní bàálù wa gbéra o. Táàsì lórí ọ̀fẹ́ àti padà lọ́jọ́ 27 oṣù karùn-ún bákan náà. Fún àlàyé kíkún, 08023882434 tàbí 08035752109. Yọjú sí wa ní Richmond Plaza, UI Ọjọ́ Road, Ìbàdàn, tàbí number 5 Báyọ̀dé Olúwọlé Street, Ìkẹjà nílùú Èkó. Darapọ̀ mọ́ wa kájọ rin ìrìn àjò ẹ̀mí lọ́dún yìí.
Ẹ wá tún yóò bá tó dé, o tún lè fọdún 5 kún. Gbogbo ẹ̀yin tí wọ́n ń ṣe súnjọ́ nǹkan kan fún àjídèwé súnjọ́, ẹ̀kan tanra yín jẹ ni. Níjọ́ ikú bá dé báyìí, olúwa ẹ̀ ń lọ́nu. Àní tí kú báyìí, àáfọ̀ pawú, àáfèrègè jòbì. Ní tí mò ń gbìyànjú láti sọ ni wípé Ọlọ́run ló mọ bí ẹ̀mí gbélé pin, èèyàn mọ bí ẹ̀mí gbélé pin. Mo lówó ọ̀ràn o. Mo láwọn ọmọ tó dáa nílùú èbó tí wọ́n ń fowó oúnjẹ ránṣẹ́ sí mi ọ̀ràn. Bọ́lọ̀ wọn bá mú ọ ìwọ tó jó lówó. Ńgbọ́ bá dọ̀ ọsibítù wa ní cholesterol ti pọ̀ jù nú ẹ̀jẹ̀ rẹ. Ẹ sì kí ìsà ẹ jókòó, ẹ jẹ́ nọ́ọ̀sì ọba yín sọ̀rọ̀. Irú kílẹ̀ máa jẹ gbogbo oúnjẹ dáadáa mọ̀ máa jẹ, kódà ń bá tún jẹ tán ó tún mu tọ́níìkì. Látẹnu òní lọ ẹ̀ tún gbọ́dọ̀ lo tọ́níìkì mọ́. Ẹ̀ẹ́n tọ́níìkì bẹ́ẹ̀ ni ẹ̀ nídìí ẹ̀. Ẹ má mu mílíìkì mọ́ o torí cholesterol, ẹ má mu mílíìkì mọ́ o. Ẹwà dídùn tí wọ́n yọ kúrò nú ayé rẹ̀. Ṣé mo lè máa jẹ wàrà? Àní ẹ má mu mílíìkì, ẹ lẹ́ẹ̀fẹ́ jẹ wàrà. Ńgbà wọn léèyàn ọmọ jẹ nǹkan tẹ ẹ lè jẹ wàrà. Ẹ wò lẹ́yìn bẹ́ẹ̀ bá rẹ́ja gbígbẹ pọ̀nmọ́ ẹ̀rọ àmọ́ mánéjẹ àtẹ̀fọ́ ẹ̀jẹ̀ fọ́ ọmọ pọ̀. Tẹ́ ẹ bá tiẹ̀ lè sáfẹ́ jẹun gan kì bá dáa tí ó jẹ́ pọ̀nmọ́ nìkan àtẹ̀fọ́. Ẹ má jẹran mọ́ bàbá wọlé ẹ kúkú pa mí sìn kí n máa lọ.
Ẹni ń ṣeré kó múra sílẹ̀.
Ẹ má jẹran mọ́ o, ẹ má jẹyin sísè o, kọ̀bá lọ́kì yín mu o.
Ènìyàn ò fẹ́ ní fọ̀rọ̀ bí òṣòrí ẹni.
Ẹ bàbá wa délé ó dorí kodò, ó sọ fún ọmọ rẹ̀. Wọ́n ní wọ́n má jẹyin mọ́, kó wọ́n má jẹja mọ́, kó wọ́n má jẹja tútù mọ́, kó wọ́n má jẹ ẹran mọ́, kó wọ́n má jẹ ẹran abọ̀rà mọ́, kó wọ́n má jẹ ẹ̀dọ̀ ẹran mọ́, kó wọ́n má jẹ wọ̀dọ̀wọ́dọ̀ ọ̀nù ẹran mọ́. Kí ló wọ́n máa jẹ? Wọ́n ló wọ́n máa jẹ fọ́. Bàbá ẹ má wọ̀rí, àmọ́ bá yín rò fún ewúro. Bàbá tí ń jẹ nǹkan dúnù tẹ́lẹ̀, wọ́n pààrọ̀ rẹ̀, wọ́n sọ di bítà. Ńgbọ́ Ọlọ́run ọba mú wọ tálíkà ní ọ́ o, òrówó jẹ nǹkan kan, ńgbọ́ bá dọ̀ síbítù wọn àwọn ẹ̀jẹ̀ rẹ̀ ẹni di mílíìkì o, yà wọlé mílíìkì ẹni di ó kéré pé ẹ máa mu mílíìkì kan lójúmọ́, ẹ sì jẹ́ yín ọmọ pọ̀ nù ń jẹ yín. Ṣé ẹ máa ń jẹran dáadáa? Ẹ sìnkín là máa rà àti kùndí ẹ kò sí fítámì kankan nù kùndí. Ẹ máa jẹ ẹran, ẹ máa jẹ ẹran, ẹran gidi, ẹ máa jẹ̀dọ̀ ẹran, ẹ máa jẹ yín. Ó kéré pin ẹ máa jẹ yín méjì lójúmọ́, ẹ sì máa mu míìkì sí. Ẹ jẹ́ kí kinní tíì tẹ́ ẹ bá fi ń po ẹ mílíìkì ẹ jẹ́ ó máa dùn dáadáa, yín wá wọlé ẹ. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ mi yín ò légun o. Ẹ wòran, ẹni ó lówó wọn ni ọmọ jẹ ń tọ́ da, ẹni tí ò lówó wọn ni ọlọ́mọ jẹ ń tọ́ da. Sẹ́ni ó wá lówó ó kò fẹ́ni tí ò lówó pé ọmọ fi jẹ nǹkan ni. Ọlọ́run lọ́mọ bí ẹ̀mí gbélé pin, èèyàn ọmọ bí ẹ̀mí gbélé pin. Mo rí gbajúmọ̀ kan ní òde Bọ́lábọ̀lì tí ń jọ Sunday tó kọjá. Wọ́n ń pè ní Sunday Shooting. Sunday Shooting ọmọdé agbo. Mo rí ó múra dáadáa, ọ̀nàwó fòbésèré, ó múra dáadáa, ọ̀nàwó fọlóde. Ó jókòó, mo sì kí dáadáa, òun náà sì kí mi bí gbajúmọ̀ sí gbajúmọ̀. Wọ́n wá ń sọ fún un pé ọ̀rẹ́ yín báyìí ó sì kí o. Ọ̀rẹ́ rẹ̀ yẹn èèyàn tèmi ní. Ọ̀rẹ́ yín báyìí ó sì kí o, ẹ lọ wò ó. Ó lóun ti gbọ́. Láì mọ̀ wípé òkú ń sunkún òkú, akásọ̀lérí ń sunkún ara wọn. Àṣé òkú mọ̀ ń bá sọ̀rọ̀ ńjọ́ náà. Èmi tiẹ̀ ń worí Facebook lánàá, mo rí kìnìkan good night, mo ní ta ni à ń ṣeré kéré yìí. Mo bá pè lọ́dẹ̀hùn, Bọ́lá Bọ̀lì tí ń gbọ́ kí ló dé bó níbọn náà ṣe gbọ́nu o. Bẹ́ẹ̀ ṣe gbọ́ kí ni ó ní ẹ̀ ń tààrí pátì rẹ̀ ń jẹ́ níje lò tí ò tí ì pọ́sẹ̀ kan báyìí. Ó ní bẹ́ẹ̀ ni ó ti kú o. Kí ló mú wọn ní Sunday Adéagbo Kírísítẹ́nì ni. Ọwọ́ àyà mi lẹ́nu, wọn ló jí sàárì, ó jẹ sàárì tán, wọn ní kinní ọ̀hún dé dìgbàdìgbàdìgbàdìgbà ní ẹgbẹ́ lọ síbítù.
Ọlọ́run ó wọlá wípé ó wà nú àníyàn rẹ̀ láti gba àwẹ̀. Tó bá ti ń gba àwẹ̀ bọ̀, gbogbo àwẹ̀ tó gbà, Ọlọ́run ó fún ládàá ẹ̀. Ó jí sàárì ni wọ́n ní sàárì ní kinní ọ̀hún. Ó jẹ sàárì tán ni àbọ̀ fẹ́ jẹ sàárì wọ́n pè ló di dùgbàdùgbà lọ́sibítù, lẹ́lẹ́ran bá tú ẹran rẹ̀ lẹ̀. Ọlọ́run ló mọ bí ẹ̀mí gbélé pin, èèyàn mọ bí ẹ̀mí gbélé pin. Ẹlòmíì ó sì síìkì síìkì síìkì, ààrẹ ń tọ́ lọ́dún 5 lórí àárẹ̀, ààrẹ ń tọ́ wà lódidi ọdún 2 tí ò lè dìde ńlẹ̀, tí ò jáde látẹnu ọ̀nà síta for good 2 years tó fi wà nílẹ̀ ẹlẹ̀, tó sì padà tún dìde tó lo another bíi 40 years lẹ́yìn ẹ̀. Bàbá tí wọ́n ń pè ní Àgbákò lẹ́kọ̀ọ́, Ìbàdàn lọ́wọ́ àtẹ́lẹ̀, Olúmọ Àgbákò, tó ti tẹ̀mí mọ̀ kó ti ní stroke báyìí, tó ní stroke pé téèyàn ní rọmọ lọ́wọ́ rọmọ lẹ́sẹ̀, níbo ló sì ti rówó? Sẹ́lùú èbó wọn gbé lọ ní àbí àgbo lásán ló mú sí i? Ó ti lé ní 30 years báyìí tó ti ní stroke. Bàbá tá à ń wí ó ń kànlẹ̀kùn 100 ọdún báyìí, ó ń kànlẹ̀kùn 100 years. Stroke tí wọ́n mẹ́lòmí tí wọ́n pè á, ẹ máa múra.
Wọ́n lé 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 wọ́n bá.
Ọlọ́run ló mọ bí ẹ̀mí gbélé pin, èèyàn mọ bí ẹ̀mí gbélé pin.
Mi bá wọnú àgbọn. Wọ́n wá wá.
Fọkàn rẹ balẹ̀, gbogbo ń tó ń ròhun ò rí bẹ́ẹ̀. Bóni ṣe dáa tó, ọ̀la rẹ yóò dáa jù bẹ́ẹ̀ lọ. Ẹ àbí kinní kan ni ojú pọ́nni pọ́nni, ojú àmọ́ pọ́nni bíi kákú. Àìsàn a sì máa ń sọ èèyàn wò bíi wípé kí wọ́n lọ lè gbẹ́ sàárè èèyàn. Ṣùgbọ́n bọ́ bá wọba Ọlọ́run mi, ọba òbèrè apọjọ́ òkúdà àmọ́ pa kádàrádà. Kábíyèsí Olódùmarè.